Iná forí dá police station yẹn, bẹ́ẹ̀ ni report yẹn gbọ́ngàn mo kọ́ report.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Nípa ọ̀rọ̀ Abu Sufyan al-Almai tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ kádà pé wọ́n jáde ní ayé.
Bẹ́ẹ̀ ni.
Inshallah wa ṣẹ̀ṣẹ̀ kúrò ní police station nísìnyí, a sì ti kọ gbogbo statement kalẹ̀. Ọmọ olórí burúkú tọ́lọ̀ ni ó ṣe sábà bíi accident náà, wọ́n ti detain rẹ̀ kalẹ̀, wọ́n sì ti sọ pé ká lọ lè sin wọ́n.
NLC official kan wà níbẹ̀ ẹ pé junction yẹn làwọn máa ń dúró sí níbi tí wọ́n ti máa ń já tíkẹ́ẹ̀tì fáwọn oní ọ̀kadà ìyẹn gangan ló pè wá.
Àmọ́ fún gbogbo àwọn ọmọ ìyá tá a wà lẹ́pẹ̀ẹ́ àti gbogbo àwa tí Ọlọ́run bá kádàrá pé a bá fẹ́ wá ní àyíká yìí, inshallah ní ọ̀la ní Wednesday, ọ̀la Wednesday inshallah la máa sin wọ́n, la
Ìyẹn wà ní eye witness nìyẹn. Ìyẹn gan ló yọ SIM card lórí fóònù wọn tó yọ sínú fóònù ẹ̀ tó fi ń pe everybody wa.
máa kírun sí wọn la, la máa kírun sí wọn la. Ẹ dákun gbogbo àwa mùsùlùmí káàkiri, alágún 9
Aago 9 àárọ̀.
Náà aago 9 àárọ̀
àárọ̀, ẹ dákun
Ìgbà
ní
torí Ọlọ́run
tí ń padà
Aliminihaj.
ní Alminihaj
Kí ló kọ
ìyẹn á ṣe communicate pẹ̀lú
kí gbogbo wa, ẹ dákun gbogbo
ibi tí Aliminihaj wà yẹn
yẹn náà, ìyẹn náà máa yọjú.
ẹ̀yin tẹ́ bá ń rí, ẹ dákun ẹ bá wa share rẹ̀ kó lè kan gbogbo àwa mùsùlùmí.
Odògbọ̀n dàbí kí ló kọ ibi tí Aliminihaj wà?
Liyashhada al-muslimuna janazatahu liyatabaraqu lahu wa liyad'u lahu bil-'afwi
Mọ́jọ́dá, Mọ́jọ́dá ní Mọ́jọ́dá Mọ́jọ́dá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, á mú ẹni yẹn rí èèyàn mímọ̀ gan lẹ́ni yẹn.
wal-ghufrana inda rabbina. Ẹ dákun torí Ọlọ́run.
So ní Mọ́jọ́dá, ní Mọ́jọ́dá, Mọ́jọ́dá ní Aliminihaj.
Ní mọ́jọ́dá, ní mọ́jọ́dá, ní Alminihaj, ẹ dákun torí Ọlọ́run.
Ibi tá a ti máa ṣe jẹ̀nàṣà wọn nìyẹn inshallah.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rí, ẹ dákun ẹ máa bá wa share rẹ̀ inshallah.
Nine sharp inshallah,
Ní nine
Bẹ́ẹ̀ni sà.
nine sharp inshallah la máa ṣe ojú àwọn inshallah.
sharp, ẹ dákun torí Ọlọ́run. Láti police station náà láti ń bọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun, ẹ máa bá wa share rẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
For statement, okay sir.
Ah, al-aynu tadma wal-husnu yahsunu.
Àbá àgbẹ̀ tó fẹ́ sí mi.
Ẹ dákun gbogbo mùsùlùmí ayé pátápátá, gbogbo wa, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa share rẹ̀.
Kí la fẹ́ ṣe? A máa padà gbá kámú ni.
Kọ́kàn gbogbo àwọn olórí yẹn, wọ́n máa ń yàn wá jẹ nídìí kínní o. Ẹ dákun kí ìjọba mú un ni o, kí ìjọba mú un ni o, kí wọ́n máa háìdì rẹ̀ o, kí wọ́n máa háìdì àṣẹ̀ṣẹ̀ kúrò ní
Wọ́n lè má fẹ́ lómi ṣe ìdálù ẹ̀.
kankan má fẹ́ lomi jàrọ̀ rẹ̀, àṣẹ̀ṣẹ̀ kúrò ní police station fún náforíjà báyìí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run.
Kí ni?
A ti report, a sì ti kọ gbogbo statement kalẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa share rẹ̀ kó lè kàn wọ́n inshallah. Lọ́la ní Wednesday lọ́la a máa ṣe jẹ̀nẹ́sà wọn ní 9 o'clock. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa mùsùlùmí ní gbogbo Ẹ̀pẹ́ àti gbogbo ibikíbi tó bá ti lè wù ká lè wù ká lè ti wá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já tètè dé ká lè papọ̀, ká lè jọ kírun sí wọn lára, ká lè jọ kírun sí wọn lára.
Tó bá wá ní tó bá wá sáré lọ gbà fún kọ́ máa kọ́ lè lọ gbà fún.
Níbo láti kírun sí wọn lára?
Aliminihaj.
Ní Alminihaj, ní Jawara,
Kí ló kọ Aliminihaj yẹn? Kí ló Jawaro? Kí ló kọ Odò Ṣíwọ̀lá. Odò Ṣíwọ̀lá.
ní odò Ṣúọ̀lá inshallah.
Odò Ṣíwọ̀lá.
Ẹ dákun ẹ wá pàdé wa ń bẹ̀ ní aago 9 lọ́la, ká lè jọ kírun sí ọmọ ìyá wa lára.
Kájọ kírun sọmọ ìyá wa lára.
Ẹ dákun torí Ọlọ́run. Ah ah ah, ya lalkahaba, ah ya lalkahaba tafaqdihi wa bi jawharin. Ah.
Tó bá pé ìtẹ́ńṣẹ̀ mi ló wà lẹ́nu.
Eléyìí ni ìkéde fún gbogbo àwa Ikhwanu pátápátá, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ní kẹ́ máa bá wa pàdé ní orí ètò yẹn, dákun ẹ bá wa share rẹ̀ kó lè kárí fún gbogbo àwọn èèyàn. Ẹni tí Ọlọ́run bá kádàrá pọ̀ wà nítòsí àbí ó wà ní jìnnàjìnnà tí òun náà sì fẹ́ gbalada wípé kí òun náà bá wa kírun sí Abu Sufyan la, Abu Sufyan Sheikh Luqman Al-Almaiyi Muhammadu Sọ́ọ̀lù tí Ọlọ́run kádàrá pé wọ́n jáde ní ayé ní ọ̀sán yìí. Inshallah gbogbo àwọn Ikhwanu, àṣẹ ti wá látọ̀dọ̀ bàbá wa Mudiru Lábàtà dámọ̀ Allahu hayata, ọ̀kọ́lọ́n kó sì bá wa rọ wọn lójú, kó dákun kó bá wa rọ wọn lójú. Àṣẹ ti wá látọ̀dọ̀ wọn pé kí á kírun sí wọn la ní ọ̀la. Gbogbo àwọn Ikhwanu tí wọ́n wá jẹ́ ọmọ ìyá tí ara wọn bá ṣe ń bí, wọ́n ti wá fi ẹnu kò wípé kí á kírun sí wọn la ní ọ̀la inshallah ní aago 10 ní recreation field ní Ẹ̀pẹ́ ní aago 9. Wọ́n ní ní aago 9 kí gbogbo wa kí á wà ní recreation field ní Ẹ̀pẹ́. Tá a bá ti ń bọ̀ wá, gbogbo ibi tá a bá ti ń bọ̀ wá, tá a bá ti dé Ẹ̀pẹ́, ká pé recreation field ní aago 9 insha Allah, òun ni a máa kírun sí wọn la. Abẹ gbogbo ẹ̀yin tí Ọlọ́run kádàrá pé kí àwa náà kí a máa rí wa, irun tí ń jẹ́ ikú òjijì, Ọlọ́run kó má fi sí ọ̀gángan ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa share rẹ̀ káàkiri in case ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ó lè rí, wọ́n ó lè dúró níbi ìkí, wọ́n ó lè jàǹfààní ìkí ìwọ̀n janasa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní man shahida janasa hatta yusalli alayhi, gbogbo ẹni tó bá kí ń bá tó bá dúró síbi janasa tí wọ́n fi kírun sí la, falahun qirat, yóò ní ládá ńlá tó dà gẹ́gẹ́ bí àpáta. Wa man shahida janasa hatta yudfan, ẹni tó bá dúró níbi janasa tí wọ́n fi kírun sí la, tí wọ́n fi sin tán, falahu qiratan. Ẹ jẹ́ kí àwa náà jàǹfààní ládá ńlá Gbogbo àwa tá a wà lẹ́pẹ̀ẹ́ àti gbogbo àwa táwa náà ní àǹfààní láti wá láti Ìlọrin, gbogbo bí kébi tó lè wù ká fẹ́ wá, tá a bá ti dé Ẹ̀pẹ́, ká pe recreation field ní aago 9, insha Allah, a máa kírun sí wọn la, kí gbogbo wa náà ká lè ní ládàá rẹ̀. Àṣẹ ti wá abiyẹ Ọlọ́run ọba. Ìwé èyí tó ṣẹlẹ̀ sí Abu Sufyan, ọlọ́mọjọ ṣẹlẹ̀ sílé ẹnì kọ̀ọ̀kan wa. Ó jẹ́ kí gbogbo wa pẹ́ láyé. Àwọn tó ṣẹlẹ̀ sí náà, Ọlọ́run dákun kó má ṣà rọ̀ wá lójú. À ń tọrọ fún bàbá wa Almudir, bàbá wa Mudiru ní àbàtà ẹ, Ọlọ́run kó bá wa rọ́mù bàbá lójú, Ọlọ́run kó bá wa rọ́ bàbá lójú, Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀. Ànábì sọ̀rọ̀, Ànábì sọ pé bí Ọlọ́run ọba bá gba olólùfẹ́ kan nínú àwọn olólùfẹ́ èèyàn, tó bá gbà ní ọwọ́ èèyàn, tí ó sì ṣe sùúrù tó gbé e mára, òun ó kó àwọn méjèèjì jọ nínú àlìjánná tó bá di lójú ọgbẹ́ ìdí àlùkìyámà. Ládàá tí wọ́n ń bẹ́ ń bi kọ́lọ́run ọba kó gba ọmọ lọ́wọ́ yẹn, because eléyìí wàhálà ńlá ni, nǹkan tó tóbi ńlá ni. Wàláhì, tíyàn bá mọ àfáà yẹn, èèyàn mọ̀ pé òfò ṣe Ìlọrin, èèyàn mọ̀ pé òfò ṣe Islam. Ìsàmámá tàṣó ilmin wa taqwa faqad zalamat minal Islam salman. Ta ló tún fẹ́ rí tó tún fẹ́ rọ́pò wọn? Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yẹ́ ìgbẹ̀yìn ń tá a lè ṣe fún wọn, tá a lè fi ràn wọ́n lọ́wọ́, òun náà ní ká kún wọn láti kírun sí wọn la. Gẹ́gẹ́ bí àdéhùn ànábì pé tí gbogbo ẹnìkan bá kú, tí a sì rí àwọn mùsùlùmí bíi 40 tí wọ́n sì kírun sí wọn la, Ọlọ́run ó gbà wọ́n ní ẹrú. Kí gbogbo wa náà kí a lè ṣe ẹ̀yẹ ìgbẹ̀yìn fún wọn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa ṣíà rẹ̀ kó lè kárí. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.